Dákun, bó tilẹ̀ ká kítàbù ọ lọ tó ẹ yọ̀ọ̀dá kí n sá wí lẹ́ẹ̀kan.
Afakumullah.
Ọlọ́njárí yìí pẹ́.
Afakumullah.
Àrọ̀wọ̀ yín lára wa àdúpẹ́.
Adúpẹ́.
Bàbá Alájí àgbà. Àrọ̀wọ̀ yín lára wa àdúpẹ́.
Adúpẹ́.
Gbogbo àwa tí a kéwò wa lọ́dọ̀ Kamali. Àtàwọn tí wọ́n ké tí wọ́n lọ́dọ̀ ọmọ kéwú. Ẹwà àwọn dókítọ̀rù wa tán jẹ́ tàdàbíyà. Àtàwọn púrọ́fẹ́sọ̀ wa tán jẹ́ tàdàbíyà. Àjàjà onísànàwé pẹ̀lú ìdádí. Níbi òwú kálẹ̀dé onílé dùnìyàn. Wọ́n ti fi ládàbí mọ̀ wá gbogbo àdàbíyà. Adúpẹ́ fún àwọn bàbá Ṣéhù Kàmálì. Àrọ̀wọ̀ yìí lára wa àdúpẹ́. Fúlùwàlá òdì kan gbogbo yìí wọn bẹ́ẹ̀ yányá àti ńlé àti lẹ́yìn odi, àwọn tá a bá, àwọn tá a bá, àwọn tá a gbọ́, àwọn tá a gbọ́, àwọn tó sùn sílé, àwọn tó lọ sùn sẹ́yìn odi, òun fìlà, òun gèlè, gbogbo yìí wọn bẹ́ẹ̀, sàárè tuntun, sàárè ìwúrí, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn sí Ọlọ́run. Bisimilayi kul huwa Allah, bisimilayi rahman rahim.
Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad. Wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
Afọwọ́mọlẹ̀ yìí.
Akramakumullah.
Ẹ ti gbọ́ Yorùbá gbọ́ jù.
Hayyakumullah.
Gbogbo ntọ́lọ́gbọ̀n yìí máa ṣẹ́ríṣẹ́ gan.
Ah, afakumullah.
Ọlọ́gbọ̀n yìí ní ìfarabalẹ̀.
Akramakumullah.
Kọ́dà ní ìfarabalẹ̀ jù mí lọ.
Ah,
Èmi tó ń fi tiẹ̀ ibẹ̀ náà kí mi náà ò ní wẹ̀.
Bó ti yẹ kó rí náà àdúgbò yàtọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa kí wọn.
Níbi àwọn ń gbé, níbi àwa náà ń gbé. Ara wọn gbọ́dọ̀ balẹ̀ níbi táwọn wà. Níbi àwa wà, àwọn ara ò gbọ́dọ̀ balẹ̀ jù. Wọ́n fèrè kégún yàn lẹ́nu.
Lọ́jà gbọ́rọ̀.
Lọ à ara gbọ́dọ̀ balẹ̀ jù.
Àfa àtọ́gà.
Akramakumullah.
Ọlọ́run bọ̀ yìí ní mímọ́. Ẹ máa kí wọn.
Astaghfirullah.
Bíjà bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ká parí ẹ̀.
Ẹ wá ní ìtìjú púpọ̀.
Tí wọ́n já nu.
Allahu akbar.
Wọ́n fi já púpọ̀.
Kabira.
Inú Yorùbá tó wá dá lẹ́nu yìí gan.
Alhamdulillah.
Alhamdulillah.
Ntọ́lá wọn bá ara yàn yìí kó pé.
Ẹni ká sọ̀rọ̀ nípa
Ìpáyà Ọlọ́run.
ìpáyà Ọlọ́run. Á Yorùbá lè sọ. Ìpá tábàdàkọ ìpá mẹ́ta nípa.
Mẹ́ta ni, bẹ́ẹ̀ ni.
Kan gbá yẹn ń pa ìpá ni.
Ìpá ni.
Hayakumullah.
Kéèyàn ó sòpá ìpá ni.
Ìpàdínù.
Tábà wá ní ìpá ni kéèyàn bẹ̀rù. Kéèyàn fíà.
Mutum ya ji tsoro.
Ẹ jí sọ̀rọ̀.
Yawa.
Ẹ jí sọ̀rọ̀. Akan ba hausa.
Akwai tsoranci.
Akwai tsoranci.
Akwai tsoro.
Akwai tsoro.
Guda biyu ne.
Madalla.
Hayakumullah.
Afọ ọmọlẹ́yìn.
Hayyakumullah.
Ẹni ká pa ìyà Ọlọ́run. Pa ìyà Ọlọ́run. O lè má pa ìyà tọwọ́ tèmi.
Nínú náà ni. Àmọ́ tọ̀dọ̀ Ọlọ́run.
Ẹ̀dá àmọ́tọ̀dọ̀ Ọlọ́run.
Ìyẹn gbọ́dọ̀ pa. Dole mutum ya ji tsoron Allah.
Madalla. Pa ìyà Ọlọ́run.
Ka ji tsoron azaban Allah.
Afa àtọ́gà.
Akramakumullah.
Kàjí sọ̀rọ̀ àzábà Allah.
Habba. Habba. Yana da wuya.
Wọ́n ní Yorùbá nù pa ìyà Ọlọ́run. Wọ́n bá pa ìyà Ọlọ́run.
Páyọ̀ Ọlọ́run. Wọ́n ṣọ́ọ̀tì.
Kọ́dà gbà mí wọ́n tún gba ní gbólóhùn mi.
Náà.
Wọ́n ní bẹ̀rù
Ọlọ́run.
Masha Allah. Akramakum al-karim.
Sọ́ngbọ́.
Akramakumullah.
Bẹ̀rù
Ọlọ́run.
Tọ́ ọ bá sàgbọ́ pa ìyà rẹ̀. Tọ́ ọ sàgbọ́ bẹ̀rù.
Ọ̀sà ẹ̀.
Yorùbá kan náà ní túmọ̀ sí.
Hayakumullah.
Allahu akbar.
Kabira.
Àyà pọ̀ náà dùkú tó wá sọ̀rọ̀ báwọn.
Ọ̀pọ̀ ọ̀pọ̀.
Káwọn fi gbàsìkò.
Bẹ́ẹ̀ ni, torí kò sásìkò.
Ẹja wo Suratu Rum.
Náà.
Àyà 40 ìní àtogójì àtẹyọ kan.
Náà.
Òdì méjì nù.
Sàgbọ́dí méjì nù.
Bẹ́ẹ̀ ni.
A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Tó ẹni tó a fẹ́ páyà rẹ̀ ta ló ń gan.
بسم الله الرحمن الرحيم.
Afọ́ ọmọ ilẹ̀ yìí.
وبه نستعين. رب زدني علما.
Ẹni tá a páyà rẹ̀ ju ara rẹ̀ fún wa ní Suratu Rúmù. Ohun tó ń ní kẹ́ ẹ páyà òun rèé.
الله الذي خلقكم.
Má bọ̀, má bọ̀.
ثم رزقكم.
Ó di méjì.
ثم يميتكم.
Ó di mẹ́ta.
ثم يحييكم.
Ó di mẹ́rin.
هل من شركائكم من يفعل من ذلكم من شيء؟
Mádàlá.
سبحانه وتعالى عما يشركون.
Zahara al-fasad.
ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعد الذي عملوا لعلهم يرجعون.
All right. Ọlọ́run o. Ọba mi ní Allah ọ yẹ̀rí bó ti pèrè ló kọ.
Bí ti ń jẹ́.
Yá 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 yá.
Ntẹ́yìn ọ̀gbọ́dọ̀ dánwò.
الله
Ó pèrè ló kọ ságádà ni. Èmi Ọlọ́run.
Ọlọ́run.
الذي خلقكم.
Èmi ọ̀dá yín. Ọba tó dá yín ò ní páyà.
ثم حياكم الله.
Ń bọ̀. Ladhi khalaqakum.
الذي خلقكم.
Ọ̀dá yín wá fún alásàmẹ́ẹ̀tì mẹ́ta tí ọjọ́ ra wọn.
Èwo àtèwo àtèwo.
Ọwọ́ náà ó sì mọ̀ kí mẹ́tẹ̀ẹ̀ta ọ̀rọ̀ mu.
Ọwọ́ ní bẹ́ẹ̀ bá bí àdá ká má ṣe.
Bá bí yín dẹ́ má ṣe.
Kí wàá làsáímẹ́ǹtì ọ̀hún.
Hayyakumullah.
Afọwọ́mọlẹ̀ yìí.
Akramakumullah.
Ọ̀dá wa.
نعم.
Khalaqakum. Ọ̀dá mọ̀ dá yín.
خلقكم.
Afa yìí.
Bàbá.
Mo wá dá yín lórí ìrànràn.
Eríṣiríṣi tẹ́ jọra yín.
Jẹ́ kẹ́ ẹ jọra yín. Bẹ́ẹ̀ tí wàá jọra yín ẹ wá afọwọ́mọlẹ̀ yìí. Èmi ní sáà máa bá ṣe níyà yìí.
حياكم الله.
Mo wà pẹ̀lú.
Ẹni ó ga ta ló dá?
Ọlọ́run.
الله.
Ẹni ó kúrú ta ló dá?
Ọlọ́run.
الله.
Ẹni ó sanra ta ló dá?
Ọlọ́run náà ni.
Ẹni ó gbẹ ta ló dá?
Àní ẹ má máa pé èèyàn gbẹ mọ́. Báwa náà báyìí bẹ́ wúlẹ̀ nísìnyí nǹkan dé ẹ pẹ́ ni ọ wọnú síra wọn.
Ok, ẹni ó wọnú síra wọn ta ló dá?
Ọlọ́run náà ló dá òun náà.
Ẹni ó pupa.
Ọlọ́run ló dá.
Ẹni ó dúdú.
Ẹni tó kun lọ́dà tó rí. Ọlọ́run náà ló dá.
Ẹni ó lówó.
Ọlọ́run ló dá.
Ẹni tí ò ní.
Ọlọ́run ló dá.
Ẹni tó lè yọnu.
Ọlọ́run ló dá.
Ẹni tó lè bínú.
Ọlọ́run ló dá. Ẹni ó lè náwó. Ẹni ó láhùn.
الله الذي خلقكم.
Ẹni ó lè sọ̀rọ̀, ẹni tí máa dákẹ́.
Ó wá dá wa tán, ó wá ní ká ṣọ̀kan. Assignment àkọ́kọ́ nù.
Assignment ó dẹ̀ lágbára díẹ̀.
Ó wá ní bàbá bí yín dẹ́ mọ́ ṣọ̀kan, òun ní òsì dá wa lérí sí kan yìí.
Kò dá wa lérí sí kan.
Kai.
Ìbẹ̀nu wa ti sọ̀rọ̀ pẹ̀lẹ́, ìsìbẹ̀nu wa ti sọ gbùà, alẹ́ mi ọmọ sọ jù bá lọ.
ما شاء الله.
Àfẹ́ ọmọ yẹn yìí. Ẹnìkan lè kówó jọ, ẹnìkan lè kówó jẹ.
Ẹnìkan lè kówó jẹ.
Wọ́n sì ní agbọ̀dọ̀ mọ́ ṣọ̀kan.
Ee sáwà bára wa mu báyìí.
سبحان الله.
Ẹnìkan lè tolé, ẹnìkan lè da lérú.
Àwa dé mọ́sáàsì.
Nbí ìyànjẹ ti bẹ̀rẹ̀ nù. Wọ́n gbé sáfù sáfù sáfù.
Sáfù sáfù sílẹ̀ àdáyé wọn Ok.
Ẹjọ́ máa dín ọkọ̀ máa dín. Ẹ fèjìká kejìká. Bàbá ńlá rọ.
Ha.
Bàbá ńlá rọ.
Ìjìkọ́ lè kara wọn.
Kó láíláí kírú èmi ìyá wa dúró ní ìsìnkáwá rẹ nìkan tó ga jù mí lọ. Sẹ́yìn kọ́ kanra wọn. Irọ́ nìyún.
Afa tó ga.
الله الذي خلقكم.
Afa yìí.
Bàbá.
Ìbẹ́lẹ̀ ọmọdé yìí o. Mo wá pín in sí mẹ́ta. Mo láwọn kan máa ṣe ayé. Wọ́n wá ṣayé ni.
Àwọn wá ṣayé ni.
Sọ̀ǹgbọ́.
Bàbá.
Ìpín kejì wọ́n máa fà wọ́n ṣeré sí ayé. Ìpín kẹta ayé ó máa ṣe àwọn ni.
Àwa mẹ́tẹ̀ẹ̀ta náà nù. Ẹni ó wá ṣayé. Ẹni wọ́n máa fi ṣayé.
Ok.
Àtẹni ayé ó máa ṣe.
Èyí tó bá pọ̀lù sí mẹ́tẹ̀ẹ̀ta, ó bí ọ̀dà kọ́ mọ́kàá yìí.
Ó tó bá wọn.
Subhanallah.
Ó tó bá wọn.
La ilaha.
Bọ́ọ̀ bá ń ráyé ṣe páyọ̀ Ọlọ́run.
Allahu ilaykum.
Kai.
Bàbá ń fi ọ́ ṣayé páyọ̀ Ọlọ́run. Báyé bá ń ṣe ọ́ páyọ̀ Ọlọ́run. Kọ̀tán.
Alladhi khalaqakum.
الذي خلقكم.
Ọba tó dá yín kò ti dá yín.
ثم رزقكم.
Afa yìí lẹ́yìn ìgbà tó dá wa tán, mo dá yín tán, ìfẹ́ ni ń bọ̀ yín.
Kí n fi yín lẹ̀.
La ilaha.
Nta jẹ là ń wá kí ń hàn. Ọlọ́run ní ń pèsè yín.
ثم رزقكم.
Ẹnìkan bẹ obìnrin máa bí. Ọmọ obìnrin obìnrin fa ọmọdé 14.
Lọ́wọ́n. Nísà ń bí ìjọ ń tiẹ̀ ní ẹlẹ́dẹ̀.
Ìgbà tó wà bí ọdẹ́lẹ̀ kẹẹ̀ẹ́dógún tó lóyún bàbá.
Wọ́n bá ti kàn kẹ́ oyún dénú. Wàá dọ̀gbọ́n sílé yìí.
Ọ̀sẹ̀ ni o. Wọ́n sẹ́ oyún yìí tí wọ́n rí sẹ́.
Wọ́n á rí sẹ́. Iṣó tí ọba tó ni tí ọba tẹ́ ni góńgóri ìdí ní dúró.
Ìyàwó wa rí pé mi fẹ́ bọ́. Ó wá bí ọkọ ẹ̀ léèrè pé kí ni purpose tó fi ní ká sẹ́?
Ìyẹn oyún yìí káfọ̀ dànù.
Ó ní àwọn tá a bí náà, àwọn tá a bí kalẹ̀ mẹ́rẹ̀ẹ̀rìnlá kí la rí fún wọn jẹ.
Subhanallah.
Níta àdánmọ́lẹ́jì pẹ̀lú wọn káwọn lè jẹun oníṣẹ́ àwẹ̀ làwa ń gbà.
Ẹ wọ bàrà.
Ọba tí ṣe bó ti wù.
Ọba tí ṣe bó ti wù. Wọ́n wá bí ọmọ náà lọ́kùnrin.
Allah.
Nígbà tó bí lọ́kùnrin kọ̀ mẹ́nu wáyé.
Ọ̀tán.
Ya Rasulullah.
Kẹ́ má bàa rí fáàrí ṣe.
Gbogbo ẹ̀rọ báwọn sì lè padà.
Wọ́n lẹ̀ ń sẹ́lẹ̀ tébù látọ̀hún. Wẹ̀.
Gẹ̀rẹ́gẹ̀rẹ́.
Ìsìn mi.
Ó ní mú.
Ọ̀dáyé kò mú mú.
Ẹni.
Kò jẹun. Kò mú mi.
Subhanallah.
Kọ̀dẹ́ nìkan gbèsè.
Kò sọ̀rọ̀. Kò lẹ́nu.
Ẹ̀tọ́.
Wọ́n ti sílì ẹnu ẹ̀ pa.
Ìsì ń dàgbà. Ìsì ń dàgbà.
Kẹ́ ẹ má bàa rí fàárí ṣe.
Kẹ́nu rẹ̀ ó tó là ọ̀dọ́mọ 22 years.
La ilaha illallah.
Ọmọ ọdún 22.
Kò sì kú.
Wọ́n ń jà níjọ́ kan, ó wá jẹ́ sáàmù ní àdébì Musa alayhi salatu Wọ́n ń jà ní àwọn kan ní wọ́n ń jà, ọ̀rọ̀ wá sojú ẹ̀, wọ́n wá déwájú àdébì Musa, wọ́n ń tarí lẹ́rìí, wọ́n lọ ọkùnrin tó ọmọkùnrin ní
Alayhi salatu wassalam. Ìtí ọ̀lẹ́nu yìí bò ní ọ̀jẹ̀ rí ọ̀hún.
Musa ní ńgbà wọ́n ní wọlé lẹ́rìí ní sìtáàsì.
Bó kí la bó kí lọmọ tá àbí bó lọmọ tó wí nísìn.
Àfáà yìí.
Bàbá.
Musa bá ní lẹ́ẹ̀ẹ́ kẹtí ìwé délẹ̀.
Allah.
Ọlọ́run bá sí ẹnu ọmọkùnrin.
Allahu akbar.
Akbar.
Illallah.
Illallah. Allahu akbar.
Jẹ́rọ̀ ló sọ̀rọ̀.
Ẹnu bá sí.
Ẹnu jáde.
Thumma razaqakum.
Èmi Ọlọ́run ń bọ̀. Yẹ́ ìmọ̀ ṣe yí iṣẹ́ ọwọ́ ọ̀lẹ́ lọ́wọ́ lẹ́ńjẹ́ ha.
Thumma razaqakum.
Tọ́ ẹ pé sọ kálukú àwọn kálukú bá ń jẹ. Afa.
Kò sẹ́ni tí ọmọ yóò táwọn ti ń gbẹ́ sọ́kàwé àbáwọn ti ń lagi.
Ok. Àmọ́ síbẹ̀síbẹ̀.
Wọ́n hàn bọ́bá lagi àjàgbé kan wọ́n Malam Saliu gòbé padà wá yóò sì lagi àwọn èèyàn máa lọ.
Subhanallah. Thumma razaqakum.
Èmi Ọlọ́run ń bọ́ kálukú yìí o.
Thumma yumitukum.
Afa yìí.
Bàbá.
Lẹ́yìn ìgbà tí mò ń bọ̀ yín.
Wọn wá bọ̀ yín lásán o, wọ́n tún pa yín.
Yóò tó pa yín.
Gbẹ mi ọwọ́ mi lọ́wọ́ yín kó pa.
Thumma yumitukum.
Èmi ní pa yín o.
Thumma yuhyikum.
Yóò tó jí yín padà.
Kúkú lásán kọ́, wọ́n tún jí yín.
Yóò tó jí yín o.
Hal min shurakaikum man yaf'alu min
Ìbéèrè wá dé.
Min dhalikum min shay. Afa ọmọlẹ̀ yìí.
Akramakumullah.
Gbogbo ntí kálukú bá lè gbé pamọ́ ní yàrá tí ń perí balẹ̀ fún yàtọ̀ sọ́lọ̀. Ọlọ́run gbé question wa.
Ìbéèrè dé.
La ilaha illallah. Ìbéèrè dé.
Hal min shurakaikum.
Torí jọ́ tí mo sọ̀rọ̀ nípa àṣìṣe àti ìṣẹ̀ṣe.
Naam.
Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bú mi lérí lẹ́tì lọ gbáà.
Táwa wá ráyè ní àwọn ọmọ pẹ́ nìkan wá.
Mi kàn máa rẹ́rìn ni. Sọ pé mo láìkẹ́ máa bú mi gan. I like ìsọnu so much.
Àwa ráyè.
Ìsọnu.
Ẹni ọ̀rọ̀ yìí kì í
Inú ọ̀rẹ́ tí mo ní lọ́wọ́, mo like ìsọnu gan o.
Ìyẹn Ọ̀dà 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 ẹni ọba kọ̀ sọnù léjì sí Ọlọ́run tẹ́lẹ̀.
Ọwọ́ náà best friend mi o.
Bẹ́ẹ̀ni.
Afa.
Bàbá.
Wáyé tẹ́ ẹ máa sọ pé nìkan lọ́lọ́run yàtọ̀ sọ́lọ́run.
Yàtọ̀ sọ́lọ́run.
Ihun tó mo sì bá débẹ̀ àfọ̀mọ́lẹ́yìn, wàláhì mo gbìjà fámìlì wa ni.
Ok.
Ẹgbìjà
Ẹgbìjà fámìlì wa ni.
Ọmọ Yorùbá ni mí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yorùbá family.
Yorùbá fámìlì.
Fámìlì wa mo gbìjà. Kí ló dé tí àwọn fámìlì wa tó yẹ kí wọ́n bá fẹ́ ròyìn àwa Yorùbá tó wọ́n bá tí ì fi nǹkan bí ó sà.
Hayyakumullah.
Afọmọlẹ́yìn.
Afakumullah.
Bá a bá ti bọ odò ká bọ kankan tọjọ́ mọ́ nǹkan míì ẹ̀ tí gbà pé Yorùbá ni wa. Wáyé tó fi rí bẹ́ẹ̀.
Kí ló dé?
Mo wá béèrè béèrè kọ́dà gbogbo àwa Yorùbá ntọ́sẹ̀ wàhálẹ̀ tó jórí sùn wa láyé Odùduwà ni.
Bẹ́ẹ̀ni.
Ok, kí lẹ́sìn rẹ̀?
Ẹ béèrè béèrè
Sọ́bọ̀ Ṣàngó.
Wọ́n ní ọ̀bọ
Wọ́n lọ́mọ ẹ̀ ni. Sọ́bọ̀ Ọ̀ṣun.
Wọ́n lọ́mọ ẹ̀ ni. Sọ́bọ̀ ya.
Wọ́n lọ́mọ ẹ̀ ni. Gbogbo àwọn tẹ́ ń wí sọ́bọ̀ Ògún. Wọ́n lọ́mọ ẹ̀ ni.
Wọ́n lọ́mọ ẹ̀ òun náà ló bí wọn.
Wọ́n ti ní túmọ̀ pé àwọn tá a dá kan pẹ̀lú àwa yìí nísìn ìyẹn kan náà bàbá kan lọ́jọ́ sàwá pẹ̀lú wọn kalẹ̀. Àwọn sínú wọ́n sínú ọ̀wá wáyé ni.
Láwọn tẹ́ ẹ dákọ̀ ṣáájú yìí.
Kọ́dà kìí sàwọn nìkan. Gbogbo tí bá jọmọ níbi Ádámọ̀ yányán sínú àwa ni wọ́n jẹ́ àwọn tó jẹ lọ́hùn. Wọ́n bá kan ọmọ ìyá kan náà ni wa. Wọ́n kẹ̀ sínú àwa wáyé ni.
Masha Allah.
Ṣáájú wa bẹ́ẹ̀ ni.
Hayakumullah.
Tó àbí ẹ̀kọ́ Gbogbo ń tẹ̀ ń wá ń ká máa pè ní nǹkan míì lọ́lọ́hùn yàtọ̀ sọ́lọ́hùn, èwo ló lè ṣe ló lè dá wa bọ́lọ̀ ti dá wa?
Bẹ́ẹ̀ ni.
Èwo ló lè máa pèsè tó lè bọ́ wa bọ́lọ̀ ti bọ́ wa?
Èwo ló lè pa wá bọ́lọ́hun
Èwo ló lè pa wá bọ́lọ̀ ti pa wá?
Èwo ni ó tún wá
Èwo ló tún lè jí wa bọ́lọ̀ ti jí wa?
Hal min shurakaikum man yaf'alu min dhalikum min shay'in.
Gbogbo táwọn Ọlọ́run ṣe fún yín ṣe èwo ló lè ṣe ní gbogbo tẹ́ ìwé náà?
Subhanahu wa ta'ala amma yushrikun.
Tamadakọ̀ taqullah, mímọ́ Ọlọ́run, subhanahu wa ta'ala, mímọ́ rẹ̀, gíga rẹ̀, títóbi rẹ̀, Ọlọ́run Subhanaka ya Allah.
Gbígbọ́ngbẹ́. Tótó rí Ọlọ́run, tótó rí Ọlọ́run.
Akí ọ Àmọ́ níwọ̀ o, àmọ́wọ́ Ọlọ́run níwọ̀ o, àfa àtọ́gà.
Bàbá
Subhanahu wa ta'ala amma yushrikun.
Tọ́mọ wa ń dákọ̀ taqwallah,
Ìbẹ̀rù Ọlọ́run kí wọ́n ń pè bẹ́ẹ̀ gan.
Wọn kọ́ sórí.
Kò láìdí card.
Kò ní yúnífọ́ọ̀mù.
Kò ní yúnífọ́ọ̀mù.
Tábà pàwọn tó bẹ̀rù Ọlọ́run ní mọ̀ wọrú aṣọ yìí.
Ṣé ń gbọ́?
كذلك.
Agẹ́tì báyìí.
Ó yé.
حياكم الله.
Ṣùgbọ́n ó ní àwọn kankan tó ń fi dá ní mọ̀ pé
lágbájá bẹ̀rù Ọlọ́run. Ẹja sọ díẹ̀ ń bẹ́ẹ̀ kí táìmù tó pè wá ń já.
Even gangan rẹ̀ ṣé ń gbọ́?
Now.
Now.
Ọlọ́run ọ̀hún gan tó ní ká bẹ̀rù, ó fún wa láwọn àsámẹ́ǹtì tí wọ́n máa ṣe rè tó máa ṣe tí ń fi gbà pé
ọbẹ̀rù Ọlọ́run.
Ahsanallahu ilaykum.
Àmín.
آمين.
N tó fi lẹ́rìí tí ń fi gbà pé
ọbẹ̀rù Ọlọ́run.
الله.
Afọwọ́n yìí.
Akramakumullah.
Aláwọ̀ pé tó ń fi máa níbẹ̀rù Ọlọ́run láyé kó jẹ́ mùsùlùmí.
Mùsùlùmí làkọ́kọ́.
Òpin pọ́bà torí gbogbo ipò tí ń bẹ láyé ẹ̀ máa ń gbà sàrà, ẹ̀ máa ń gbà ní sàrà àfẹ́ ọkàn.
Bẹ́ẹ̀. Èwo?
Afọwọ́n yìí.
Akramakumullah.
Mo lè gba minister for finance ní sàrà.
Ní sàrà.
Kọ́lá mo lè gba commissioner ní sàrà.
Bẹ́ẹ̀ ni nà.
Environmental.
Ní sàrà. Women affairs ní sàrà.
Works Kí n gba commissioner Ṣùgbọ́n ilé commissioner of police ò sí gbà ní sàrà.
ní sàrà. Rural ní sàrà. Àtẹ̀yìn ọ̀sọ́ ọlọ́pàá.
Àfikọ́ jẹ́ ọlọ́pàá.
Láti bẹ̀rẹ̀ ayé.
Lẹ́yìn tí rí nù.
حياكم الله.
Tí ò sí má màmá kan bẹ́ẹ̀ alúgbà sábẹ́ kankan Àwọn ń dáhùn.
Àfọ ọmọ ilẹ̀ yìí o. Wọ́n gba nọ́ọ̀sì pé ní commissioner for finance fún Kwara State ó lè gbà ń sàrà. Àbúrò ní commissioner for police láì ọlọ́pàá.
láyé láìsọ ọlọ́pàá.
Allahu akbar.
Kò sírú bẹ̀rù Ọlọ́run tó lè pò níbà ọba jẹ́ mùsùlùmí ò ṣe ọkàn sí rìásà ni.
Oyin pọnmi sínú apẹ̀rẹ̀ ni oyin yan gan sẹ́yìn gbá.
Àkọ́kọ́ nù.
Hayakumullah.
Ìyẹn gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí.
Àkọ́kọ́ nù.
Ìyẹn gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí.
Naam.
Ọ̀ wà ní jẹ́ lásán.
Ó ní kì í ṣàfẹnujẹ́.
Rárá.
Mùsùlùmí ni mí fa.
Ah.
Yóò ń kọ́.
Àfa.
Bàbá.
Ọ jẹ́ni jẹ́ ọmọ sí lọ́wọ́.
Èèyàn gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí kọ́ mọ́ sí lọ́hùn.
Àfikún sí lọ́wọ́.
Sọ gbọ́ báyìí nísìn.
Sọ gbọ́.
Ń tẹ̀lé yín.
Ọba wọn sí ló tún wá níwá.
Èèyàn tún ní wá.
Ọ gbọ́dọ̀ níwá.
Yóò jẹ́ mùsùlùmí.
Bẹ́ẹ̀ni.
Yóò sì sin lọ́hùn. Yóò tún wá níwá.
Yóò tún wá
Nǹkan máa so mọ́ púpọ̀ o.
Àfa.
Bàbá.
Akramakum al-karim.
Ó tún wá lè kó yẹn mara.
Ó lè ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́.
Ọgbọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ kò lè kó yẹn mara.
Ó lè kóyàn mára.
Gbogbo tẹ́rí tí ìwé ká ara alájà gbà mo ti di gbogbo ẹ̀ pátá.
Masha Allah.
Allahu akbar.
Bàbá alájà gbà mo rí lára wọn púpọ̀.
Oh, rahimahullah ta'ala.
Bàbá páyọ̀ lóde ké ríbi tí bàbá ti du adìẹ rí.
Kai.
Èlé sí bàbá òdùn náà.
Èmi bẹ́ẹ̀ náà láti gbọ́ wọn lẹ́nu ẹnìkan fẹ́ pè èkúté. Bàbá ní akí ló ṣe fún ọ?
Ló ṣe fún ọ.
Má pa á filẹ̀ ọ wá jẹun ni. Èkúté.
Yes.
Táwa tún fi gan lélẹ̀ fún.
Kọ́lá àwọn tó gbọ́ ọ̀dọ̀ àfàwà kan. Wọ́n ní gbogbo àwọn tíra kankan táwọn èkúté ń jẹ ńlé lọ́dọ̀ àwọn alájà gbà. Ẹnìkan wọn náà sẹ́dá àwọn oògùn yìí tá a bá ti dàálẹ̀ fún wọn gbogbo wọn ni wọ́n kú dànù.
Wọ́n lè kalẹ̀.
Alájà gbà wá ní ọ̀dà àti gbọ́ àmọ́ sá mọ́ ti dàálẹ̀. Ọbàjọ́ tó bá dálẹ̀ àpè.
Àwa alákèésí ọ.
Sẹ́gẹ́tì báyìí. Òun wá bá àwọn ọmọ kí ó tún gbélé alájà gbà pílánì pé bàbá alájà gbà ò ní já dàálẹ̀ nù.
Allahu akbar.
Ẹ̀yẹn wá gbogbo ọ̀nà àti dàálẹ̀.
Kẹ́ máa lọ tí.
Kẹ́ máa lọ tí. Gbọ́dọ̀ wá dàálẹ̀ sí ẹ̀mú wa. Àwa làwọn òbí tí yàrá alájà gbà àbáyé dàálẹ̀ bẹ́ẹ̀.
Ìyàwó èkúté wà.
Ìyàwó èkúté wà. Déédéé gbà tó pa àwọn ọlọ́dàlẹ̀ alájà gbà bẹ́ẹ̀ nù lé.
Tọ́.
Èkúté kan wá sẹ̀ bímọ rẹ̀ gẹ̀dẹ̀.
La ilaha illallah.
Alájà gbà wá pẹ́ ń tọ́ wọlé wà wọn. Tán láì mọ̀ tó ń wá da nǹkan tí èkúté lẹ̀ ni.
Allahu akbar.
Wọ́n wọnú bọ́sì. Àwọn èkúté iṣẹ́ ìbímọ náà bá ń sagbègbè sínú pálí àti ìyá àtọmọ.
La ilaha illallah Muhammad Rasulullah.
Wọ́n wá fún olówó mọ́tò wọkọ̀ lọ lẹ́sà ìdògidì lọ́hùn. Ibi ààyè wa tó wà lógidì. Wo ibì kan tó bá ṣe sùúrù dáadáa.
Tọ́ba bà sí rí mẹ́ lọ gbé bẹ́ẹ̀ lọ gbé bẹ́ẹ̀ dálẹ̀ ń bẹ́ẹ̀.
Yóò máa sẹ̀mí rẹ̀ ń bẹ̀.
Ya subhanallah.
Ànàkúnlá ọ̀fẹ́ ṣàlàyé torí n tó mú lọ́tọ̀ fẹ́ fi pa wọ́n.
La ilaha illallah.
Bó o ti ń lọ ni bí n bá rí ọmọ Ọlọ́run rí ọ o.
Ọ̀kan kan gbọ́dọ̀ kú kó tó débi ọ̀ ń lọ.
Ẹ ò payọ̀ Ọlọ́run. Ìpayọ̀ Ọlọ́run tó dájú. Ọgbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Ọgbọ́dọ̀ máa sin lọ́hùn. Ọgbọ́dọ̀ níwà. Ó sì gbọ́dọ̀ rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kókó yẹn mọ́ra.
Kó yàn mára.
Àfa.
Akramakum al-karim.
Èyí tó wá ga jù mẹ́rin yìí máa ní.
Allah.
Ìjẹ́ máa bẹ̀rù Ọlọ́run tó ń bá ń bẹ̀rù ẹ̀ máa wá retí pé kò sí ní tí ò lè ṣe.
Kò síbi tí ò lè gbà yọ sí ọ.
Tó bá wù ú ó lè fún ẹ.
Tó bá wù ó lè di nǹkan mú.
Ó lè bí
Ó lè hóde ẹ̀.
Wow.
Ó ní kíni.
Wow, wow.
Fúnfún ẹ kò túmọ̀ sí kó kàwé sí. Àìfún ẹ kò túmọ̀ sí kó héètì rẹ̀.
Àìfún ẹ. Ya subhana.
Ń kírun ìgbọ́dọ̀ mọ́ lówó. Tó a kanra wọn ni.
Ọ̀ẹ́ta.
Bàbá.
Hayakumullah.
Ìgbàwẹ̀ ìsìnẹ́bìlà lóru ìgbọ́dọ̀ mọ́ jẹ́ yàn.
Ìgbọ́dọ̀ mọ́ kọ́lé lánàá. Kọ̀kanra wọn o. Kọ̀kanra wọn o. Kọ̀kanra wọn o.
Ọ̀kan o.
Masha Allah.
Páyà Ọlọ́run.
Àfáà yìí ó lè gbowó tí wọ́n wá kàkẹ́, ó lè gbé fẹ́lẹ́ rí ibú.
Bàbá. Kí wọ́n máa lè ra bá pa.
Kí lọ́kàn?
Ọmọ ọlọ́mọ.
Ẹ̀yin náà wúrú ayé tá à ń lò lọ́wọ́ nísìn. Tẹ́ bá wú mọ́sáàsì kalẹ̀ lónìí, ẹ mọ̀ pé já ìdú fi sabilillah.
Ẹ kra ké ni ike tán káì tó wó lẹ́tì máa kókè sẹ́sẹ̀ títì. Bẹ́ẹ̀ bá fi ọ yá.
Dáhùn máa lọ.
Ẹ wá pé àwọn ọmọ tí wọ́n lọ léèwé wọ́n kókè lọ́wọ́ ẹ tó báyìí.
Àbí ẹ̀kọ́? Tí wọ́n bá sì wú òtẹ́ẹ̀lì lónìí, tí wọ́n ti kan páànù kẹ́kọ̀ọ́ bá gbàdí báyìí.
Iṣẹ́ ti lọ.
Ẹ wo gbogbo ibi tí wọ́n ti ń kọ́ òtẹ́ẹ̀lì káàkiri ayé. Ẹ wo iye tí wọ́n fi ń kọ́.
Wọ́n bá ná owó bẹ́ẹ̀ o.
Ẹ wo wọn bá tá a fi ń kọ́ mọ́sálásí.
Owó jábẹ́tẹ́ báyìí náà ni. Wọ́n á ní níwọ̀n náà lọ́lọ́ béèrè.
Ẹ wo wọn bá tá a fi ń kọ́ lé kéwú.
La ilaha illallah.
A sì ṣe wàhálà ṣe wàhálà ṣe wàhálà lè kí o ti yọrí lọ́dún 10.
Yọrí kíni? Ẹ tí ì dẹ́kìnì rè.
Àǹfà tó ga.
Aránṣẹ́ Ọlọ́run bá yín bí ẹ ti pẹ́ lómi tí ó pèrè wọn fáriwo.
Àmín.
Ìpayà Ọlọ́run Yorùbá lẹ fi sọ àfa àwọn ọmọ lẹ́yìn.
Yorùbá ni ẹ ti gbọ́ Yorùbá jù.
Àfa ẹni tí ó wà lìjánà kó páyà Ọlọ́run.
Bàbá. Nǹkan bẹ̀rù Ọlọ́run.
Sọ̀ǹgbọ́.
Naam.
Ẹni tí ó fẹ́ wọná kó páyà Ọlọ́run.
Ọlọ́run.
Ẹni tó fẹ́ dọ̀rí Ọlọ́run kó páyà rẹ̀.
Kó páyà Ọlọ́run.
La ilaha illallah.
Tọ́bọ̀ wọn ń bẹ̀rù kí wọ́n kọ́lọ̀ mọ́ fìyà jẹ̀wọ́ wọn náà mọ́ fìyà jọmọlàkejì.
Tí ọ. Hadha huwa.
Nínú tírà Nábì Musa.
Alayhi
Alayhi salatu wassalam.
Qala Allahu ta'ala li Musa.
Ọba àlekè ọlá ń sọ fún ànábì Musa.
Ó kù sẹ́jú mélòó sá?
A sì ń lọ sàn.
Allahu akbar. Ọba àlekè ọlá sọ fún Musa alayhi salatu wassalam.
salam.
Ya ibna Adam.
Èrè ọmọ Ádámà.
Ọmọ Nábì Adama. Ukhdumni. A máa sinmi.
Máa sìn mí.
Ukhdumni.
Máa sìn mí.
Sinmi fa inni tọ́lẹ̀ mi Ọlọ́run uhibbu man khadamani.
Allah.
Mo láìkẹ́ ẹni tí wọ́n ń sìn mí gan.
Allahu akbar.
Mo ní bùkátà sí gbogbo ẹni tí máa ń sin èmi Ọlọ́run.
Mo láìkẹ́ ẹ̀ gan. Mo fẹ́ gan.
Àfà yìí
Bàbá.
Hayakumullah.
bọ́n bá ń tí wọ́n ń sìn mí sọ́ngbọ́
Na'am.
Hayak.
wọ́n sàkàdímúlàwù ìbádí.
Allah.
Ọgbọ́n àfà wọ́n
Masha Allah.
Bàbá tàdímúlàwù
sàkàdímúlàwù
Ibadi.
ìbádí.
ìbádí. Èmi náà wàá kọ̀ mọ́ di gbogbo tí jẹ́rù mi kọ́ mọ́ ọmọ sẹ́rù sí ọ.
Ọmọ sẹ́rúsìn ọ̀. Allahu akbar. Allahu akbar.
Gbogbo tí ń jẹ́rù èmi Ọlọ́run yẹn yẹn.
Bọ́ ọba ti sin èmi Ọlọ́run, wọ́n kọ̀mándì náà ni.
Ọlọ́run fa ìnàkà torí pé ìwọ fún rẹ̀.
Ìwọ gangan fún rẹ̀.
Látẹ̀dẹ̀rí kọ́dìrà máa àṣọ ìtà ní fíìmà màdọ́mí ní òmòríkà.
Allahu akbar.
Allahu akbar. Allahu akbar.
Ọmọdé dín òdiwọ̀n tó ti fi ṣe èmi Ọlọ́run níbi tó ti lò kọjá nísẹ̀mí.
Tó ti lò kọjá.
Ọmọ bẹ́sẹ̀ rẹ̀ sí tó.
Ọmọ bó ti pọ̀ tó, ọmọ bó ti ga tó.
Masha Allah.
Wàlá tádìrì má tà sí ní fíìmà bàkíyà mínìhù.
Allahu akbar.
Ó tún wà mọ òdiwọ̀n ẹ̀ṣẹ̀ tó tún sẹ̀mí níwọ̀n bá ń tọ́sẹ̀kù tó lò láyé.
La ilaha illallah. La ilaha illallah.
Ó àfáà yìí.
Bàbá, bàbá.
Hayakumullah.
Sẹ̀mí o, fọláta àmánìmọ̀kiri.
Tọ́.
Ye.
Má fọkàn balẹ̀
Mẹ́kiri.
Bàbá.
lérí ète lérí ìyá tèmi Ọlọ́run.
Má fọkàn balẹ̀ lérí ìyà tèmi Ọlọ́run.
Má pè létè.
Ìyà ni.
Màkìrí.
Ìyà ni.
Èrè pílánì tèmi Ọlọ́run.
Ọba mi ẹdẹ́tẹ̀.
Tó sì ti ń bọ̀ lókè tí ilé ọgbà kò sí dá sọ́lọ́run o.
Kò ṣeé dá sí o. Ńgbà ẹnìkan dá sàbúnjò ní kòkó wọn mẹ́kún sun. Ọ sọ fọlọ́n kọ́ mọ́ pọ̀ lẹ́kún ni. Ọlọ́run ó lù tí ò ní sunkún.
Ọ mẹ́kún sàbọ́lọ́wọ̀ pọ́nlẹ́kún.
Gbogbo wọn jẹ́ gbà láyé àfikọ́ ọbẹ̀ lọ́nkọ́ mọ́ ìkan.
Bọ́bá ẹ̀kọ́ ọgbà túláàsì.
Ọ fara ọgbà kámú ni. Tí n tó ṣe sí.
Ya subhanallah.
Wọ́n lẹ́wọ̀n ọ̀jẹ́ gbà Ọlọ́run fi kọ́ ni o.
Ọbẹ̀ ni kọ́ mọ́ fi kàn án.
Bọ́bá ẹ̀kọ́
Kò sí n tó ṣe wọ́n padà bọ́ ń sùúrù kan yìí ni.
àfàtọ́ ga.
Akramakumullah.
Akramakum al-karim.
Fọláta àmánìmọ̀kìrí.
Má fọkàn balẹ̀ sí ìyà Ọlọ́run.
Má fọkàn balẹ̀ sí ìyá tèmi Ọlọ́run. Fa inni torí pé mi Ọlọ́run fa'alu lima uridu.
Límọ̀ ọba ṣe yóò wù ní tí ó ṣe tí ọ̀sẹ̀ tí ó bí.
La ilaha illallah. La ilaha illallah.
Àlú límọ̀
Fa'alu
Lima
yurid.
lima uridu.
uridu. Uridu.
Ayyakumullah.
Kí ti Kùránì ní ké.
Uridu.
Akramakumullah. Bí wọ́n bá ṣẹ̀ wọ́n,
Ọ̀rọ̀ nù Tàwúrẹ́tà ní nǹka.
Hayakumullah.
bí wọ́n bá ṣẹ̀ wọ́n ni ẹ pè wá, mọ́gàjí ń pè kí ló tó fi tó ṣe yìí?
Àfáà yìí.
Tọ́lọ́ nǹkan.
Hayakumullah.
Wà abudini Ọlọ́run ní sinmi.
Sinmi.
Fa innaka abudun zalilun.
Allah.
Fa innaka
Abdun
Abudun
abudun zalilun.
zalil.
zalilun. Ẹrú kan jagunjagun báyìí.
Ọmọ aláìjámọ́ nǹkan kan.
Ẹrú kan tí ọjà mọ̀ kankan ni ọ.
Àtẹ ọmọ ẹrọ̀fọ̀.
Àfáà yìí wa ana rabbun jalilun.
Bàbá. Allahu akbar.
Ọba tó bù háyà lèmi Ọlọ́run.
Mo tóbi wọn láwọn lápèjúwe.
Fa innaka abudun zalil.
Ìwọ ẹrú kan jákujàku báyìí.
ẹrú kan ni ọtí ọ̀já mọ̀ kankan. Wa ana rabbun jalil. Ọba kan lèmi Ọlọ́run tí mo bù háyà.
Tó tóore Ọlọ́run ọba àlekè ọlá. Bàbá.
Páyọ̀ Ọlọ́run.
Bẹ̀rù Ọlọ́run.
Àfáà yìí.
Bàbá.
Ìpayọ̀ Ọlọ́run wá bẹ̀rẹ̀ láti bí láti mú àfẹ́yàwó àṣègbè àṣàwò gbogbo èyí ọjọ́ ti lọ.
Ọjọ́ ti lọ.
Àfọ̀mọ́lẹ́yìn.
Kéèyàn kàn mọ́sálá ìmú náà ni.
Gbogbo wa ká practicalize ẹ̀ látara tá a bá bí. Bàbá kan bí ọmọ méjì.
Tọ́.
Wọ́n sọ̀rọ̀ yìí ní kọ̀pẹ́ ń bọ́ wá sí.
Ee bẹ́ẹ̀ ni.
Àfọ̀mọ́lẹ́yìn.
Akramakumullah.
Ọ̀kan Hamidu, ọ̀kan Mahmudu. Tẹ̀gbọ́ntàbúrò ni wọ́n.
Hayyakumullah.
Wọ́n sì ṣe wàhálà kan tó rọmọ bí láyé. Wọ́n ara rè púpọ̀ kan tó rí bí. Wọ́n wá padà bí àmì méjì, wọ́n wá fi péyà àwọn ọmọ ti jà wọ́n rí.
Wọn ò fi tọ́ wọn.
Ìbẹ̀rù Ọlọ́run fi tọ́ wọn.
Wọn kẹ́ wọn lákẹ́bàjẹ́.
Allahu akbar.
Hamidu àti Mahmud.
Afáàmẹ́lẹ̀ yìí.
Akramakumullah.
Kò sí ń tọ́ ba yé jẹ́ lónìí láyé ju kí kálukú ń tọ́mọ pẹ̀lú pé kò sí ìbẹ̀rù Ọlọ́run, àfi ìbẹ̀rù Ọlọ́run tọ́ ọmọ mọ́ni.
Ẹ̀yin bàbá tí ọkọ ọmọ náà bẹ̀rù Ọlọ́run ni. Èèyàn tí wọ́n ń pẹ̀rù lẹ́gbẹ̀rẹ̀ tó ní ẹja máa ṣe ń tàǹsẹ̀ lọ.
Ya subhanallah.
Ẹlòmíì láyà sọ́lọ́ bá.
Ìláyà gidigidi.
Wọ́n mọ pèrún báyìí, wọ́n máa kírun, wọ́n sì máa wo bọ́ọ̀lù lọ.
Kò ní wo kíni. Bí làdáni ti ní àlá èébú lọ́kọ́ bú. Nígbà tó ń lọ tí a sí mọ̀lẹ́. Sí ọ. Àsìkò tá ìbá máa gbádùn bọ́ọ̀lù náà ni wọ́n máa ṣe àlá látara mi kó ládàá bóyá wọ́n gbà mo kíta náà. Ẹjọ́ mọ̀ pé ìjọba já lọ́fun kò ní pariwo mọ́.
Allahu akbar.
Kabira.
Ìláyà kò dáa.
Tẹlẹmí láyà sọ́lọ́
Ọ láyà gan ni fa.
Bàbá yìí wá tọrọ lọ́wọ́ ìyàwó ẹ̀ gán. Dákun tọrọ lọ́wọ́ bẹ́ẹ̀ mi, dákun ṣàánú mi.
Ṣe sùúrù.
Jájọ fìbẹ̀rù Ọlọ́run tó àwọn ọmọ yìí.
Ń bẹ wò sí má dákun.
Ìyàwó náà wá tó lè bá bàbá ní wọlé. Wọ́n á tọrọ nǹkan lọ́wọ́ yìí ni.
Ǹjẹ́ kí ni?
Kí ni? Ẹ̀dàkẹ́ jájọ fìbẹ̀rù Ọlọ́run tọ́.
Àwọn ọmọ yìí.
Ọ̀dà Ọ̀dà bí wọ́n ti tọrọ yìí, èmi náà gbà.
Àtẹ̀mí ràn náà ló tún wá tọrọ yìí.
Ìyàwó níbẹ̀ yìí náà ti tọrọ,
Èmi náà gbà.
Allah.
Allahu akbar.
Àwọn fìbẹ̀rù Ọlọ́run tó àwọn ọmọ yìí. Gbogbo nǹkan ẹ bá rí láyé Ọlọ́run.
Allah. Bẹ́ẹ̀ bá lé tẹ́ bá bá Ọlọ́run ní. Bẹ́ẹ̀ fà á tí ò tóra wọn Ọlọ́run ní.
Bábùkù bá kàn yọ, bí yàrá jẹ yín
Ọlọ́run ní.
Allah. Allah.
Wọ́n ká àwọn yìí. Àwọn ọmọ yìí tí wàá mọ̀ láti kékeré. Gbogbo òrìn tó bá rìn, ìbẹ̀rù Ọlọ́run ni. Bàbá wa pín ẹ wọnú yàrá tà bẹ́ẹ̀ yìí nísìn.
Naam.
Yàrá tà bẹ́ẹ̀ yìí. Ó kù sẹ́jú mélòó sá. Yàrá tà bẹ́ẹ̀ nù tà bẹ́ẹ̀ yìí.
Tá à ń bẹ́ẹ̀ nú ẹ̀ yìí.
Yàrá tí bàbá ti ń jẹ́ pálọ̀ bàbá náà nù. Yàrá kejì ó jẹ́ tìyá. Bàbá wa pín pálọ̀ yìí sí méjì pẹ̀lú pákó plywood. Àwọn máa ń sùn bí kan, bàbá Ìyá sùn bí kan.
Bàbá ń sùn bì kan.
Allahu Akbar. Àfọwọ́mọlẹ́yìn.
Akramakumullah.
Ọwọ́ adijọ́ kan, àwọn ọmọ wọlé àti bàbá wọn wọlé wọn lọ. Táàmù tó yẹ kí bàbá bẹ̀rẹ̀ náfìlà, àwọn èèyàn sunkún ni.
Allahu Akbar.
Bàbá ò jáde sí ẹkún àwọn ọmọ ìbú ti pọ̀ tó. Ẹ̀kan bàbá yẹn balẹ̀ pé yes. N tí máa àwọn èèyàn sunkún Ọlọ́run yẹn jẹ́.
Ìbẹ̀rù Ọlọ́run.
La ilaha illallah.
Ìbẹ̀rù Ọlọ́run.
Wọ́n tọ́ wọn débẹ̀.
Wọ́n tọ́ wọn débẹ̀. Afáwa. Pàtó dúró dìgbà tí àwọn bàbá ti ń bá náfìlà lọ́wọ́. Ẹ̀gbọ́n kan fa àbúrò mọ́ra ni.
Ṣe.
Ọmọ ìyá mi, àwọn èèyàn ti ń sin náfìlà lọ, ẹkún làwọn ń sùn. Kí ni tó ń sunkún sí? Ó ní bọ̀dá mi ẹ̀yin mo bá lẹ́nu ẹ̀.
Ẹ̀yẹ ṣàlàyé tí ń pa yín lẹ́kún náà.
Ah, bọ̀dá ní rárá, wọn náà kọ́ sọ tiẹ̀ mi ìsẹ́gbẹ́ rẹ̀. Ó ní bàbá mi.
Sọ ni.
Àwọn mọ́sálásí tà kí ìṣáyí. Sáfù wájú ni mo sì wà bọ̀dá. Ẹni tí ń bẹ lẹ́yìn mi mọ́ tó ṣe àfi gbíì.
Lọ́ba ṣubú.
Lọ́ba ṣubú lù mí lẹ́gbẹ̀ẹ́.
Subhanallah.
Tó àfa.
Bàbá.
Lọ́ba ṣubú lù mí lẹ́gbẹ̀ẹ́ báyìí, àfa ọmọlẹ́yìn.
Hayyakumullah.
Ó ní mo wá wẹ̀ ẹ̀gbẹ́ báyìí wo, ẹnu gbà tí mo ti wẹ̀ ẹ̀gbẹ́ ẹni tí gbádùn ara mi mọ́.
La ilaha illallah.
Pé mo wẹ̀gbẹ́ lérí ìrun.
Ṣé tèmi ò ti bàjẹ́ lọ́dọ̀ Ọlọ́run báyìí?
La ilaha illallah.
Ìtàbùrò ń sunkún sínú.
Ọlọ́run o.
Jẹ́ sunkún sí.
Ẹni tí wọ́n ara ń jẹ lérí ìrun ń kọ́.
Bàbá sọ tẹ̀síbá lè pé yé.
Ká tó wá pẹ́ ẹni tí ń ra ń jẹ lérí ìrun. Òun wẹ̀gbẹ́ lérí ìrun ní sunkún sí. Ẹni tí wọ́n ń kírun lọ́wọ́ tí ń ra ń jẹ ńkọ́. Etí wíńdò ló dúró kó lè rómo ní aago kan ọ̀sán. Bọ́tí ní ẹ wojú ọbẹ̀ ń
Wọ́n gbọ́ mọ́sáàsì ó pẹ̀lú ìyẹn mélòó mẹ́ta, ok, bí àwọ̀ bí àwọ̀, ok, méjì, ẹran mélòó nù méjì, ọbẹ̀ yóò lẹ́fẹ̀ẹ́ ẹ̀tọ́ dáadáa. Allahu Akbar.
Ẹ wo wèrè irun.
دواء قلبك خمس عند قسوته.
La ilaha illallah.
فدم عليها تفز بالخير والظفر.
Afa tó ga.
Bàbá àránṣẹ́ ọlọ́wọ́n bá yín sí.
Gbọ́dọ̀ wá jẹ́jẹ́ gbé alọ́ yìí.
Ibi ọ̀dà náà ni.
Allahu Akbar.
Ibi ọ̀dà náà ni.
Allahu Akbar.
Akramakumullah.
Allahu Akbar.
Àbúrò bàbá ní yé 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 ọmọ Amadu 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 bẹ̀rù Ọlọ́run.
Ẹ̀gbọ́n.
Amadu Amadu bẹ̀rù Ọlọ́run, Amadu bẹ̀rù Ọlọ́run.
Bẹ̀rù ẹ̀.
Bọ̀dá mi kí n ti yín náà oníbẹ̀ ni bá mi rán mi sẹ́ lẹ́ẹ̀kan.
La ilaha illallah. Òun sunkún torí pé wọlé lérí irun.
Wọlé rí afọmọlẹ̀ yìí.
Hayyakumullah.
Bá mi rán mi sẹ́ lẹ́ẹ̀kan ni ìwọ̀n ń darí bọ̀, mo wá gbàbì kan kọjá, wá jẹ́ pé lẹ́gbẹ̀ẹ́ yà yín ọkà bàbá oko ọkà ni, lẹ́gbẹ̀ẹ́ bíi oko ọkà ni, irú ọkà tí ń bẹ ní níbẹ̀ ní ẹni tó ní tìyà ń kọ́ ló ní tìyà yín. Láàrin ọ̀nà méjèèjì mo wá rí sírí ọkà kan, ó wá jẹ́rù tìyà yín, ó jẹ́rù tìyà yín, mo wá gbé ẹ wá mọ sára yà yín lónìí ni.
Àbára ya.
Àbára abẹ́nìkan ní kọjá tó bọ́ lórí ẹ̀. Ìgbà tí ìwà mẹ́rin òní tí ìsìnkú gbé nǹkan nìkan wálé, mo wá jù sí tọ̀tún, mo jù bẹ́ẹ̀. Láti ìgbà mo ti jù bẹ́ẹ̀ ni ti gbádùn mọ́ pé ṣé ètí gbé ntọ́tọ́ síbi tí ọ̀tọ̀.
La ilaha illallah.
Bàbá ní yé Mahmudu náà bẹ̀rù Ọlọ́run, Mahmudu náà bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run tó bá pé bẹ́ẹ̀, Ọlọ́run wa bá pé bẹ́ẹ̀ lọ́ba wa rí tí àwọn ọmọ mi kíní kejì tó bẹ̀rù Ọlọ́run máa mú wọn lọ́dọ̀ lónìí.
Ó fi tọkùnrin wọ̀ ikú ní wá kán ọ̀dájú.
Bàbá nílẹ̀ kánná ọlọ́tọ́ kí lóòótọ́ ní ìbẹ̀rù Ọlọ́run ọmọ yìí tó bẹ̀rù ẹ bíbẹ̀ lọ́ba jálẹ̀ lọ́kàn mú wọn lọ́lẹ̀ kẹ́mọ̀ lónìí.
Pa wọ́n. Ọkùnrin ó gbé tọkùnrin wọ̀.
Afọmọlẹ́yìn ọmọ kìíní bá kọ́ lọ́ba kú, ìkejì náà bá kọ́ ọ̀nà bá kú.
La ilaha.
La ilaha illallah.
Subhanallah.
Bàbá bá wọlé, ọba wọ yàrá wọn, ọba tẹ wọn sí ibi bẹ́ẹ̀ dọ̀dọ̀.
Ọ̀pálẹ̀ mọ́ daṣọ bò wọ́n.
Bàbá lè sinna fìlà lọ kò kí sára lé.
Pèlè tẹ́nìkan fẹ́ kún pa wọ́n.
Ọwọ́ dàárọ̀ ìyá ọpẹ́ kó tó wá kí bàbá ẹ̀dá kan mọ́ bí nígbà máa ń pẹ́ aago 7:30 wọn lù. Àwọn ọmọ yín tàjọ wá kí àwọn ò tí ì dájú mọ́sáyé Bàbá ní mọ̀ bàbá olókọ̀ ìyá Ọmọ rí wọn lẹ́gbẹ́já.
Wọn ò sí nítòsí. Wọn ò sí é lọ. Wọ kọ̀kọ̀ lọ bá wọn máa bí dànkunu létí ṣòkòtò ọba fi màkàrónì fa jẹnẹrétọ̀.
Òbí ló bá ju asábòde. Bí ló bá ju asábòde bójú márùn asáwọlé àwọn bá díẹ̀ bá kú àtàlà lọ.
Pẹ̀lẹ́.
Àyọ̀ká mú yàlú Ọ̀fà kó lè bá jìfà, àwọn yàlú Òṣogbo kó lè bá jìbì tó gbó kákáká, àwọn àyọ̀ká yàlú kan tó gbé ní fọnáfọ́sù, àyọ̀ká dibẹ̀ tán fọná tó gbàgbé sùn kalẹ̀.
Ó gbàgbé èṣù kalẹ̀. Ó kì ló tó yìí.
Bàbá alájì wa ó kì í àárọ̀ igbó ẹ̀ àwọn ọmọ méjì Ọlọ́run ti mẹ́rù, ẹlẹ́rú ti mẹ́rú látàlẹ́ àlátòru àná.
Àwọn ò sí é lọ, wọ́n kú ni. Wọ́n ti sọdá.
Ìyá bá jákùn wájú àlejò já wọn yàrá rẹ̀.
Allah.
Ó bókun àwọn yìí mẹ́rin.
La ilaha illallah. Wọ́n jó oògùn ni.
Lọ́ba dìmọ́ kọ́ni pé kí ló dé ọmọ méjì lẹ́ẹ̀kan náà, adu wàhálà tí mo ṣe, Adu mo ti ráàlì tó kí n tó rọmọ bí.
Kí ló pa wọ́n?
Ọkọ wa ń pè farabalẹ̀.
Jẹ́ ń ṣàlàyé ń tọ́pa wọ́n.
Ńgbà tọ́jú ìyàwó bẹ̀rù Ọlọ́run. Àfọwọ́mọlẹ̀ yìí ọmọ méjì tí wọ́n ní mi.
Hayyakumullah.
Tí wọn ò ní mi.
Ìyá náà wà farabalẹ̀ wọn ọkọ ní farabalẹ̀.
Bàbá wa ní ó farabalẹ̀, ó sì farabalẹ̀. Yóò ti gbọ́n aṣọ ya.
Ó ní kí ló pa wọn, ọkọ ní ń ṣàlàyé báyìí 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 ètò ọmọ akíní wílé.
Tí kejì wíre.
Èmi bá bọ́ọ̀lù ọ̀hún ṣàwàdà.
Tọ́ bá yìí pé bẹ́ẹ̀.
Ìbẹ̀rù Ọlọ́run bá jáde lọ́kàn àwọn ọmọ yìí máa kó wọn lọ. Ìyá bá ní Ọlọ́run mọ́sà fèrèjì mi, Ọlọ́run dáríjì mi.
Ẹ ṣe púpọ̀.
Bàbá ní dáríjì mi, Ọlọ́run dáríjì mi ni kí ló dé? Mo fẹ́ dán tí ìdánwò ni mo fẹ́ dánwò lónìí.
Allahu akbar.
Ètí ìdánwò rí mo fẹ́ dánwò lónìí.
La ilaha illallah.
Ó ní baálé mi ẹ fèrèjì mi tọrọ lọ́wọ́, ẹ fèrèjì mi, mo fẹ́ dán tí ìdánwò rí. Ọkọ ní bisimilá. Ó ní wọ́ lọ́hùn tó pé lóòótọ́ mo bá páyàwó Ọlọ́run ní kọ̀kọ̀ àti ní bàbá ọkọ mi wà nbẹ, mo páyàwó Ọlọ́run lára rẹ̀, kò sí nbẹ, mo páyàwó Ọlọ́run lára rẹ̀.
Ọ̀fọwọ́ gbáyà bẹ́ẹ̀.
Ní gbogbo tí ń jẹ́ oríkèéríkèé ara mi tó pé lóòótọ́ mo bá páyàwó Ọlọ́run lára ọkọ mi lérí ẹ.
Allah.
Ọmọ mi kíní kejì bá ń dá padà.
Allahu akbar.
Allah. Allah.
Ọmọ kìíní bá jí, ọtẹ ìkejì náà bá tún jí.
Ó yájú.
Ó àfa àjẹjẹ kí ló wí?
Hayakumullah. Dawa'u qalbika khamsun inda qaswatihi.
Àmà wá dààmú àgbàlagbà.
Fadum alayha tafus bil khayri was-safar.
Àbọ̀ ọmọlẹ̀ yìí, àwọn obìnrin ti wá láyé lónìí, ẹjọ́ mọ ẹ̀pẹ̀ àwọn obìnrin lè kálukú wa.
Ẹ kọ́ mọ́ dákú.
Ọmọ yìí dákú o.
Ẹ wá ní wọn wá bẹ lọ́hùn.
Ìbẹ̀rù Ọlọ́run kọ̀rọ̀ tẹ́ ẹ bẹ̀ ní kọ̀rọ̀ àti gbangba tẹ́ ẹ páyọ̀ Ọlọ́run ẹ̀dá kan bá fi sàdá kọ́mọ yìí ọmọ wọn sì kú yányán.
Wàláhì ọmọ wọn ó kú yányán ni. Kọ́dà yọ gan kú.
Dawa'u qalbika khamsun inda qaswatihi.
Yóò lọ yẹ́yẹ́.
Allahu
Fadum alayha tafus bil khayri was-safar.
Àbá wa ó ní àbá ní gbogbo gbogbo owó tọkàn rẹ bá le.
Dawa'u qalbika Khamsun inda qaswatihi.
Ìṣẹ́jú mẹ́ta òun náà ni.
Ọkàn rẹ le.
Ọkàn rẹ le kókó, ó le, ó le.
gan. O ìbẹ̀rù Ọlọ́run ò rí bi jòkó mbẹ́.
Fàdúmù àlẹ́ á.
Bọ́ Oògùn tó lò sí ọkàn rẹ nígbà tọkàn rẹ bá le, márùn ni oògùn márùn ló lò sọ́kàn rẹ
Ìdá kasuwati.
nígbà tọkàn rẹ bá le.
Fàdúmù àlẹ́ ha.
Wá dún ní mọ́ márùn yìí dáadáa o.
Tafus bil khairi was safari.
Ọ̀la ó sì jèrè.
Khala'u batni.
Máa ní empty stomach, máa empty ikùn rẹ.
Khala'u batni.
Tí túmọ̀ sí pé máa gbàwẹ̀.
Wa Qur'anu tadabburu.
Máa yiri, máa ké Kùránì, kọ́ máa yiri ẹ̀, kọ́ máa yiri ẹ̀, máa kala kàtúkà, máa ké Kùránì.
Kaza tadarru'u bákí sa'ata
Bẹ́ẹ̀ náà ni- bẹ́ẹ̀ ni. Kàṣẹ́ tàdárò bá ké.
Kaza tadarru'u bákí sa'ata sahari.
Bẹ́ẹ̀ náà ni. Àbá yìí sá àtà sahari lásìkò táwọn èèyàn máa ń de sàárì wọn náà dìde, máa wá yí rẹ bẹ́ẹ̀, máa yí rẹ bẹ́ẹ̀ pẹ̀lú kọ́ ọmọ sunkún sọ̀rọ̀ lọ́rùn, wàhálà ọkàn rí ọ̀rọ̀.
Kaza kiyamuka.
Kí ló wí?
Kaza kiyamuka.
Bẹ́ẹ̀ náà ni dídìde dúró rẹ̀.
Juniha layli awsatahu.
Láàrin gbùngbùn òru kó dìde sọ̀rọ̀ lọ́rùn.
Awsatahu.
Mo ti wí.
Wa antu jalisa ala al-khairi wal khabari.
Ẹlẹ́ẹ̀karùn-ún oníkọ́ ọmọ jòkó tàwọn ẹni Ọlọ́run, àwọn ẹni eré bọ́ọ̀ bára àwọn àgbàlagbà fáàmà láyé ẹ bá àwọn kan náà jẹ́ lìsánù wọn.
Masha Allah.
Bẹ́ẹ̀ni.
Ọ̀kan lèmi náà jòkó tì lálẹ́.
Masha Allah.
Lìsánù bàbá alájà àgbàdì. Àfáà yìí, lìsánù bàbá alájà àgbàdì.
Ẹ̀yin ní gbogbo ẹ̀ sá.
Alhamdulillah.
Bọ́ọ̀ bá tiẹ̀ jẹ́ ni eré tọ́ọ̀sì báwọn ẹni eré mọ́.
Sáà jòkó tì
Adé ọmọ jòkó tì wọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́ jòkó tà fáwọn ọmọ lẹ́yìn lálẹ́ lẹ́bi wáàsí, àbí tẹ́ ẹ̀ mọ́ jòkó gbọ́ program lórí rédíò, ẹ rí ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́ gbọ́, ara yóò sì máa balẹ̀.
Ìbàlẹ̀ ọkàn.
Ìbalẹ̀ ọkàn. Àfa ọbẹ̀rù Ọlọ́run tí ó jòkó yóò sì máa jòkó lára rẹ̀.
Masha Allah.
Ọba tó ṣe bẹ́ẹ̀ fún Ọlọ́run nígbà bẹ́ẹ̀ kú lọ́wọ́.
Àmín.
Mo sọ fún tẹ́lẹ̀ pé báwa bá ti.
A ní rí àgbàlagbà fín olóyè ọba Ìlọrin ní ẹ̀já ṣe ṣéwù tí bàbá ọba Ìlọrin.
Sheikhu. Sheikhu.
Sheikhu wallahu ya'simuka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi
billah.
Ní òní àdúpẹ́ fún àwọn bàbá wa tí a ti ń gbàlejò látàárọ̀. Àmọ́ tá a lè fi san yín lẹ́san tí ẹ ṣe fún wa lónìí, ọlọ́mọṣàbà ṣàlékún dáadáa fún yín. A sì gbé yín jáde lálẹ́, olóyè ọba, olóyè bàbá ọba Ìlọrin, ẹ sì tún wá jáde náà pẹ̀lú ògbó Ọlọ́run, orí Ọlọ́run, Ọlọ́run jọ máa lépa yín káàkiri, yóò sì máa bá yín, ẹ sì máa ṣe kòńgẹ́ rẹ̀ ọlá ìjẹ́ kan oṣù Ọlọ́run. Ní òní nínú tó yẹ pé kọ́ ọ̀sẹ̀lẹ̀ rí prógrámù yìí rí wọn lẹ́rọ Ọlọ́run kan bí Alhaja wa Fúnmiláyọ̀ Mariam, okọ̀ tí wọ́n ń jẹ́nu ọ̀rẹ́ wọn ni. Gbogbo ẹni tọ́lọ̀ ń bá wa ní ẹgbà àwọn àrùn tó gbayé nísìnyí, ká má wí ká má tún fi jọmọ ànábì Ádámà láyà. Gbogbo tọ́lọ̀ ń bá gbọ́n kálukú, àfi ìgbàlejò tá a gba àwọn àbá alálejò àfi bẹ́ẹ̀ lọ́hùn kọ́ dákun gbogbo wa náà àkáàdì náà bá wọn alájú ilẹ̀ tó lé òun ni ká má tún fi já òyìn láyà ni.
Ọ̀kan nínú àwọn àárẹ̀ tó lé òun Ọ̀kan nínú àwọn àárẹ̀ tó lé ní o.
Wọ́n ní ajá náà ó kọ́ tó wà níbi àkáǹtì náà ni Fúnmiláyọ̀ Mariam. Àkáǹtì nàmbà náà ni 2232113626, 2232113626, UBA ni. Ẹ dákun, gbogbo àtọ́lọ́n bá bò láti rí bẹ́ẹ̀, gbogbo tọ́lọ́n bá fẹ́ fún ẹ dákun, ẹ jẹ́ kí àfihàn sí. Adúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa Alhaji wa Abátún Salman, ọlọ́mọsàbà sàmọ́lẹ́sàn rẹ̀, akí àfọ̀ ọlọ́sàn, àfọ̀ wa aláàfin ọ̀rọ̀, akí àwọn náà insha Allah. Kọ́dà bó ṣe kọ́ọ̀lù ẹyọ kan ẹjẹ́ àgbàsà ẹ bá yọ̀ǹda.
No problem, no problem.
Naam, 07031501256. Salamu alaikum. Ta ló ń sọ̀rọ̀ láti bo? Láti Kangi.
Bẹ̀lẹ̀ tí ń gbọ́.
Kangilé tọ́ máa dàlà Kangilé. Àdúpẹ́.
Bàbá Mufasiru àgbà nílùú Ìlọrin, Ọlọ́run nígbà lámọ̀ ìlú rẹ̀.
Àmín. Alhamdulillah.
Àfáwọn ọmọdé yẹn, ẹ̀sìn ẹ̀ ń kó wa sọ́dọ̀, ẹ̀ ń kó wa síwájú Ọlọ́run. Ọlọ́run ní jẹ́ yín náà gbẹ́yìn.
Àmín ya Rabbi. Àmín. Àmín. Ẹ ṣé. Tọ́ insha Allah.
Àmín tó wà bẹ́ẹ̀.
Ẹlòmíràn bẹ́ẹ̀ a tún lè gbà sí 07031501256. Salamu alaikum. Ta ló ń sọ̀rọ̀ láti bo?
Mr. Peacemaker ni.
Láti ojú ẹkùn. Náà kí ni? Àmín ya Rabbi, àmín. Naam.
Nínú ẹni tó bá ti jẹ́ bàbá lu àgbọ̀dọ̀ dààmú wọn ni. Ẹ gbádùn wọn dáadáa tó. Ọ̀dà ẹ̀yin náà inshallah ẹ wá sponsor programu ẹ̀yin náà àmín. Ẹ jẹ́ ká máa dágbére fún tòní. Ẹ dákun gbogbo wa ká má gbàgbére Ọlọ́run náà. Fọ́nmiláyọ̀ Mariam 2230322232113626 UBA Bank. Ẹ dákun Ọlọ́run mọ́sàájá máa bẹ dáadáa. Ta ló wà ń bẹ̀? Salamu alaikum. Ta ló wà? Ẹ dákun àwọn tí wọ́n pè yẹn wọ́n máa kú níbi kíní wọn, ẹnì yẹn tún wà lẹ́gbẹ̀ẹ́ rédíò. Salamu alaikum. Ọlọ́mọba asan, bàbá asan ló ṣèkọ́ ọlọ́mọba asan wọn ní ẹ̀sán rí bàbá wọn fásitì. Àwọn ẹrú Ọlọ́run náà tí wọ́n ní pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo àfáà tá a bá wà, àwọn ẹrú Ọlọ́run méjì tí wọ́n sponsor program wa tá à ń lò lọ́wọ́ yìí, wọ́n ní gbogbo àfáà tó bá wá kọ́dà bí ọba ju owó gbàǹjà lọ ká máa fi lè àìló la fẹ́ fún bàbá tí ó lè tó. Ọlọ́mọ sábà san yín lẹ́san rẹ̀. Wa alaikum salaam tó lọ́wọ́ káàtó. Ta ló ń sọ̀rọ̀ ó kọ́ yín? Látòkè lélẹ̀ wa náà ẹ máa bẹ dáadáa. Àmín ya Rabbi. Àmín. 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 Tó bá rí bẹ́ẹ̀, ó bá rí bẹ́ẹ̀, láti rí àfáà wa Babátúndé Wazir, àfáà wa Kàkàkí Ànábì, àfáà sí wa táì jẹ́jẹ́, àti àfáà wa Apọ̀tà nìlálẹ̀, àfáà Akímọ̀ Àtẹ̀ká, àfáà wa Muhammad Kamaluddin Abuja, bàbá sí Taofik Mbẹ́mbí, àfáà Fatih, bàbá Taofik dádì Umunu, àtẹ̀mí ọmọ yẹn Tajudeen ọmọ yẹn là ń dágbére kí wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Àṣẹ yẹn ṣe díẹ̀. Ọlọ́run bá.